ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A máa tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah Rabbil alamin.
Ǹjọ́ wo la bẹ̀rẹ̀, Malam Jamaluddin?
Nam.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Arẹ́yìn Ramadana.
Masha Allah.
Ọdún dé.
Bẹ́ẹ̀ni.
Àwọ̀ánú ọdún báyìí.
Allahu akbar.
Ọlọ́run ọmọ ṣé o.
Alhamdulillah.
Dákun máa kà wá kẹ́ni tí ọ̀rọ̀ run lẹ́yìn Ramadana.
Àmín.
Dákun jáde mi rábànà.
Àmín Ọlọ́run, dákun jáde mi rábànà Ọlọ́run. Dákun jáde mi rábànà Ọlọ́run.
Má kà wá kẹ́ni tí ọ̀rọ̀ run lẹ́yìn Ramadana.
Àmín.
À ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, má kà wá kẹ́ni tí ọ̀rọ̀ run lẹ́yìn Ramadana.
Àmín.
Dákun jẹ́ àgbà púpọ̀ rábànà.
Àmín Ọlọ́run, má kà wá kẹ́ni tí ó rọrùn lẹ́yìn Ramadana.
Dákun
jẹ́ àgbà pípọ̀ rábànà Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run, dákun jẹ́ àgbà púpọ̀ rábànà.
Àmín Ọlọ́run, dákun jẹ́ àgbà pípọ̀ rábànà Ọlọ́run.
Ọdún Ramadana sojú ẹ̀mí la fi ń dúpẹ́.
La fi Dúpẹ́.
Ọdún àwẹ̀ yìí ó sójú ẹ̀mí wa la bá ń dúpẹ́.
La bá ń dúpẹ́.
Mọ̀ká wá kẹ́ni tí ọ̀rọ̀ ọ̀run lẹ́yìn Ramadana.
Àmín.
Dákunjẹ́ àgbà púpọ̀ rábànà.
Àmín Ọlọ́run, dákunjà gbà kún para bànà lọ. Dákunjà gbà kún para bànà lọ.
Ọlọ́run dákunjẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Láàyè láàyè rí.
Àmín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alẹ́kùn ìkẹ́ àti ìgẹ̀kọ́ máa bọ́ ń ṣẹ́lá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anábì Muhammad tó sọ fún wa nípa pé láàárọ̀ ọjọ́ ọdún ká wẹ̀.
Nam.
Ìwẹ̀ Islam.
Masha Allah.
Ká wẹ̀ tó dánú aṣọ wa.
Bẹ́ẹ̀ni.
Ká lọ sí yìí.
Allahu akbar.
Àtọmọ ọwọ́, àtọmọ ẹsẹ̀, àtọkùnrin, àtobìnrin, àtarúgbó, àtọ̀dọ́, àtomidan, àti jeune, àti bọ́ìsì, àti sísítà, ọ̀gbọ́.
Nam.
Àtobìnrin tí ń ṣe nǹkan àládà, tí ń ṣe píríọ̀dì rẹ̀ lọ́wọ́, òun náà lọ.
Masha Allah.
Ìyá tí ọ̀jẹ̀ bí mẹ́wàá lára rẹ̀, òun náà lọ sí yìí. Gbogbo apáta là á lọ sí yídì láti lọ dúpẹ́ fọ́lọ́run.
Allahu akbar.
Tó alhamdulilayi pé àti lọ yídì àti dé.
Masha Allah.
À ń jẹun ọdún báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọdún dùn nínú ilé káàkiri báyìí.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Allahu akbar.
A dúpẹ́ kó tó ti pé a bẹ̀rẹ̀ sí kí àwọn ìmáàmù àtàwọn àfáà.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run.
Alhamdulillah.
Àwọn kan lámàjọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wallahi Ọlọ́run. A rí inú wọn tó jẹ́ ìmáàmù ìmáàmù. Ara àwọn àfáà àfáà.
Ala.
Àìmọye àwọn àlùfáà tí wọ́n ti lọ.
Alhamdulillah.
Àìmọye alájì alájà.
Rabbil alamin ala.
Àìmọye àwọn tí wọ́n lẹ́sìn jù wọ́n lọ. Allahu akbar.
In'ami bi baqa'i ruhi fil jasadi.
Adúpẹ́ o.
In'ami bi baqa'i ruhi fil jasadi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ mi wọ́n sọ̀pọ̀ ọdún.
Amina.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀.
Nam.
Ṣáájú ó sọ fún wa nígbà tí a bá sọdún báyìí bá ti ṣe yìí. Ká mọ̀ wípé a tún ní gbìyànjú láti gba àwẹ̀ mẹ́fà kan lẹ́yìn Ramadan.
Lẹ́yìn bàtà sọ̀kalẹ̀ Ramadan.
Láti sọ̀kalẹ̀ Ramadan àti ń sọdún. Ìwọ má sọ pé ìwọ fẹ́ kó pọ̀ òní ọdún tàwa náà ọdún kó lóhùn gbàwẹ̀ àwẹ̀ ònu. Ànábì kọ́ ọ́.
Sallallahu alayhi wa sallama.
Àìgbàwẹ̀ ńjọ́ ọdún.
Allahu akbar.
Àdùnnú ńjọ́ ọdún ni.
Bẹ́ẹ̀ni.
Àjẹ àmú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pé a ti fi fẹ́rẹ́rẹ́ sí kù ká tó lọ sí yídì.
Masha Allah.
Eléyìí ló fi hàn pé a ti fulẹ̀ Ramadan.
Allahu akbar.
Àti wà nù ọdún.
Allahu akbar.
Tọ́ Ànábì Muhammad wá sọ fún wa pé àwẹ̀ mẹ́fà kan bẹ.
Sallallahu alayhi wa sallam.
Ó lẹ́ni bá gbìyànjú tó gba Ramadan ní pípé Malam Jamaluddin.
Nam.
Àtẹ̀yìn tẹ́ ń wò wá ní gbogbo orílẹ̀-èdè yòówù tẹ́ fi ń tẹ́ tí ń wò wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí mo rí pé àgbáyé lẹ ti ń wò wá.
Allah.
Lórí Sunna TV Yorùbá tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣáájú ọ̀rọ̀, a kí àwọn tí ń ṣalágbátẹrù ojúlé náà.
A kí wọn.
Bẹ́ẹ̀ ni ọmọ bàbá wa lọ́mọlẹ̀ gbàgbé Alhaji Seifu Saka àríkọ́ṣe súpà kẹlẹ́lẹ́ nílùú Porto Novo lọ́dílé lájàrá.
Masha Allah.
A kí àwọn ọmọ náà.
A kí wọn o.
A kí yín púpọ̀.
A kí wọn.
Ọlọ́run mọ iye yín mú ká yín.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìsìn Ọlọ́run fẹ́ àlùbáríkà sí.
Àmín.
A kí dókítà wa náà ti ń darí ètò ní àyín.
Masha Allah.
Bàbá wa, ọmọ bàbá wa gbà nílé nsàkété lórílẹ̀‐èdè Benin.
Allah.
Dr. Abdulrahim Shitu Thani.
Hafizahullah.
Amin warahu.
Amina.
Àtàwọn ẹ̀gbọ́n wọn. Dr. àgbà nílé.
Bẹ́ẹ̀ni.
Dr. Abdulhamid Shitu Thani.
Bàbá jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Allah.
Alawonu.
Allahu. Allahu.
A kí àwọn náà.
A kí wọn o.
Wàláhì a kí yín.
Bàbá kí wọn.
Wàláhì a kí yín. A kí yín gan. Àtúnbọ̀ àtúntún yín kí o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà la gbàgbé láti kí àwọn ẹ̀yà tí ń pata sí wa lẹ́nu káàkiri.
A kí wọn.
Ní gbogbo ibi yòówù tẹ wà láyé, ẹsẹ̀ lẹ́sẹ̀ nu Ramadana.
Wallah.
Títí a fi sọ̀kalẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn lọ́sàn, ẹ̀sùn lóru.
Allahu Allah.
Ẹ̀ ń dààmú ni. Kọ́lá ń gba odi mẹ́wàá gbẹ̀yìn àwọn lómìn wọ́n sọ pé nà bàbá kò sóorun mọ́ lásìkò yìí.
Allahu.
Gbogbo wa fẹ́ solójú ojú kòkòrò.
Bẹ́ẹ̀ni.
Òru àlùbáríkà ni.
Allah.
A sì ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah. Alhamdulillah.
Pé afúlẹ̀ rẹ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Mo wá ń lọ bí àwẹ̀ mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ibi mo ti yàlẹ́ kan.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ànábì Muhammad ní bá gbìyànjú tó gba mẹ́fà.
Sallallahu alayhi wa sallam.
Inú oṣù Shawwal tá a wà yìí.
Naam.
Ànábì Muhammad ní níwájú Ọlọ́run yóò máa dà gẹ́gẹ́ bí ẹni tó fi odidi ọdún kan oṣù kọ̀ọ̀kan 12 tí ò sinmi.
Allahu Allahu Olóore bàbá.
Tó fi gbàwẹ̀ ládàá tí wọ́n kọ̀ fún un. Ẹ̀rí pé olóore púpọ̀. Ànábì dárúkọ oṣù yìí o.
Bẹ́ẹ̀ni.
Máa sọ pé tó bá gbà lẹ́yìn oṣù yìí yóò rí bákan náà, kò ní rí bákan náà.
Allahu akbar.
Kò ní rí bákan náà.
Allahu akbar.
Nansi namba ìwà náà ń wò náà kàn.
Allahu akbar.
Tá a bá ṣe lágbà lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ já ṣe dáadáa.
Yà ṣe dáadáa o.
Akẹ́yìn tẹ́ ṣe sàrà náà.
A kí yín o.
Akẹ́yìn tí ẹ fẹ́ ṣe tẹ́yẹ pé orí yín ló wú àpò yín òwú.
Bàbá náà wọ́n kí yín.
Wàláhì akẹ́yìn náà.
Allahu akbar.
Akẹ́yìn púpọ̀.
Allahu.
Ọlọ́run ọba ẹ̀sán yóò bá wa san yín lẹ́san.
Amina.
Tọ́ Abọ́ kíkẹ́ lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà tí ń darí ibè ní Benin.
Allah, lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bàbá wa ní Bọ̀yìkàn lọ́hùn.
Bọ́yìkàn.
Nígbà tí bàbá wa Alájàṣẹ́ sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n tún gbé.
Bàbá wa.
Bàbá wa Alájàṣẹ́ sì tún wà pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ ni.
Allahu
Bàbá wa ìmáàmù Muhammad Idris.
Muhammad Idris.
Abubakar.
Abubakar.
Bàbá ní Idris Abubakar.
Abubakar. Allahu akbar.
Ìmáàmù ní Bọ̀yìkàn nu.
Bọ́yìkàn ni.
Bẹ́ẹ̀ ni, bàbá jẹ́jẹ́ làwọn náà.
Akí wọn o.
Lárúbáwá pọ̀. Wàláhì láàdé. Ọ̀pọ̀ lẹ́kẹ̀ wọn.
Allahu akbar.
Àwọn ọlọ́run bàbá akínyìn o, masha Allah.
Akíyín.
Akínyìn púpọ̀.
Allahu akbar.
Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san.
Àmín.
Ẹ bá wa kí gbogbo àwọn ìmáàmù lábẹ́ yín níbọ̀ ikọ̀ lápapọ̀.
Akí wọn
Ẹ bá wa kí wọn. Níbi àkú ọdún.
Àfọlọ́hún kí wọn.
Àkú ìyèdún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọdún là ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kó dùn gbogbo wa nú.
Allahu akbar.
Kọ́dà àwọn ẹlòmíín sọdún nínú ìbànújẹ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà ẹ dúpẹ́ fọlọ́run pé wà láyé, wà láyé.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Gbólóhùn ní káàkiri.
Ọ̀dọ̀ bàbá la wà lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ní Bọ̀yìkàn.
Bàbá wa president, olórí bámbam fún gbogbo Union Islamic lórílẹ̀-èdè Benin àti gbogbo àwọn eléri olórí olórí lẹ́lẹ́kùnjẹkùn tá ń sọ̀kalẹ̀ bọ̀ wá kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ títí wá dábúlé.
Masha Allah. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olórí náà pátá kí fún Union Islamic lórílẹ̀-èdè Benin lápapọ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ ni.
Akíyín.
Bàbá náà wọ́n kí.
Akú ọdún, akú ìyèdún. Ẹni wọ́n ṣe púpọ̀.
Masha Allah. Àmín.
Àti sọdún ọdún yẹn lọ́n já ṣe tẹ̀mí owó tọmọ tàlàáfíà tàìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀.
Àmín.
Tọ́ bàbá wa ìmáàmù nílé nílùú Àjàṣẹ́.
Allahu akbar.
Bàbá wa bàbá ní àṣírí àmọ́ ń kí wọn.
Àwọn náà ni àwọn ni.
Bàbá wa ìmáàmù Huzaifa Hamza.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Malikiya.
Bẹ́ẹ̀ ni.
Allah akbar, bàbá jẹ́jẹ́ làwọn náà. Wàláhì alazim.
Mudiru.
Bẹ́ẹ̀ni.
Ní Ansiriya.
Bẹ́ẹ̀ni, bàbá nù.
Ìmáàmù àgbà.
Bàbá akínyìn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá kí bàbá wa ìmáàmù Landu.
Ahmadu Sunusi.
Ahmadu Sunusi.
Bàbá Nzima.
Ó ó. Àwọn tẹ́ wọn ní gbogbo yín lẹ́ sórí rẹ̀.
Ọlọ́run Àmín.
Bàbá wa ní mọ́sàdúrà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ pẹ́nu ẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Akínyìn bàbá pé akú ọdún, akú yèdún.
Bàbá náà wọn Bẹ́ẹ̀ ni.
Ẹ bá káwọn ìyá wa nulẹ̀ wọ́n ṣe. Akínyìn púpọ̀.
Akí wọn.
Bákan náà àwọn gbàgbé láti kí gbogbo ìmáàmù lábẹ́ bàbá Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìmáàmù pọ̀ lábẹ́ wọn. Kákàkà díẹ̀ ń bẹ. Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Nígbà tí kí bàbá wa ìmáàmù Huzaifa. Bàbá wa Landu.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Ahmadu Sunusi.
Sunusi.
Ọlọ́run Landu.
Ọlọ́run ni o.
Bàbá Anzima nù o. Allah Bàbá níjà gidi ọ̀ká ìláyé.
Bàbá ní jàgìdì. Masha Allah. Àmín.
Bàbá akínyìn. Akí gbogbo àwọn ìmáàmù lábẹ́ yín. Bàbá wa ní ọ̀dọ̀ bàbá wa ní Gàngbó. Mọ́sálásí ní etí Gòdúrọ̀ ní Wàndó.
Imam Suleiman.
Ìmáàmù Suleiman Gàngbó.
Gangbo. Allahu akbar.
Bàbá akínyìn. Akínyìn púpọ̀.
Akí wọn o.
Aláyà akínyìn.
Akí wọn.
Ẹ bá kí àwọn ìmáàmù lábẹ́ tiyín náà. Sọ gbogbo àwọn ìmáàmù tààrí wọn mọ́lẹ́mù Jamal.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n tún láwọn ìmáàmù lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Akí àwọn gbogbo rátìbí náà.
Akí wọn.
Látọ̀dọ̀ bàbá wa Samori.
Sọ́ọ́díkò Samori.
Bẹ́ẹ̀ ni bàbá akínyìn. Ẹ bá kí gbogbo àwọn ìmáàmù rátìbí
Rátìbí, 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 rátìbí.
Bákan náà àwọn ìmáàmù oṣù kan. Àwọn tí iṣẹ́ ti fúnlẹ̀ báyìí.
Tàràwì. Ó tún dọdún mi.
Ìmáàmù Tàràwì, àwọn ìmáàmù Asámú.
Insha Allah. Akí wọn.
Akẹ́yìn náà iṣẹ́ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Alájà ṣe dá sí wọn gbà wọ́n ṣe tán.
Allah.
Aláàjì ṣe dá sí wọn gbà wọ́n ṣe tán. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
A ti sọdún ọdún yìí, Ọlọ́run já ṣe tẹ̀lé.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Walillahil hamd.
Walillahil hamdu. Ọlọ́run ló lọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ̀ ní gbogbo ọpẹ́ sí.
Allah.
Bàbá wa Kéwúyẹmí.
Ajé àgbà ni.
Bàbá mi nu. Wọ́n bẹ ọmọ mi pé Nàìjíríà ni bàbá rẹ ni. Ọmọ mi ní inú àbẹ́ ìjọba àbílẹ̀ Ìfọ̀yín ni wọ́n.
Pẹ̀lú ògo Ọlọ́run. Allahu akbar.
Bàbá ní bàbá rẹ ti pẹ́nu sẹ́yìí fa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bàbá, wọ́n ní bá ń kí bàbá rẹ̀.
Ajé àgbà.
Aláyé àgbà akínyìn, ẹ bá kíyàwó aya kí ó nínú ilé mbẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ wọ́n ṣe.
Akí wọn.
Bàbá wa Kéwúyẹmí, akínyìn o.
Akí wọn.
Ẹ bá kí àfa àgbà Gẹ́síkíyà.
Bàbá Hamid.
Bàbá wa Sheikh Hamid.
Ìgbà yìí
Ìgbà yìí lọ́lá ayé la bẹ́gàn. A tún fi sáyé náà lọ. A ní gbèrè wájú Ọlọ́run.
Allahu akbar.
Bàbá akínyìn.
Akínyìn.
Ẹ bá ń kí kọ́ dímú. Ẹ ní mo kí òun náà.
Akí wọn o. Allahu akbar.
Ẹ bá kí gbogbo àwọn ẹlẹ́hà nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá àlùbáríkà ni.
Allahu akbar.
Ẹ bá kí wọn. Bákan náà ni wọ́n gbàgbé láti kí Ìmáàmù Jalaluddin Àyìndé.
Busiri.
Mọ́sálásí Busiri.
Imamu Al-Markazi.
Ali Busiri, Imamu Al-Markaz.
Masha Allah.
Kama kí àfáwa ní Imam Khalifa.
Sheikh Jamaluddin.
Jamaluddin Àyìndé bákan náà.
Bẹ́ẹ̀ ni.
Akínyìn. Ẹ bá kí ìyá kéwú.
Yálé kí wọnú.
Akbar, Allahu akbar, Allahu akbar.
Lẹ́yìn ìgbàgbé mùdárìsù awwal níbẹ̀ wọn náà. Ẹ bá kí wọn pé akú ọdún, akú yèdú. Ẹ̀mí wọ́n ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar.
Ìmáàmù ní Akárí Yájí Sulaiman Badamasi.
Walillahil hamd.
Ẹ bá ń kí àfáà mi ajánásì bàbá wa Sheikh Shitu Thani nígbà ní Ìmáàmù Ayub Abdulkadir, ìmáàmù ní Ẹkúndé.
Bẹ́ẹ̀ni, al-imam.
Ohun náà pọ̀.
Wallah.
Wàláhì làzim, kò sí kó mbẹ́.
Bẹ́ẹ̀.
Ohun náà sì ń bẹ.
Masha Allah.
Bàbá kò ní bàjẹ́, kò ní ha.
Àmín.
Ẹ ní tí ẹ ní tẹ́. Ẹ bá káwọn ẹlẹ́hàánú lé wọn ṣe. Ẹ bá káwọn jàmáà ní mọ́sálásí yín bẹ̀ wọn.
Allahu akbar.
Níbi àkí wọn.
Bẹ́ẹ̀ni.
Bá kí bàbá wa Ìmáàmù Masihud Najib.
Adédìgbà.
Ẹ̀yìn Adédìgbà bàbá nù. Allahu akbar. Bàbá kí yín o.
Akíyín.
Ẹ bá kí gbogbo ẹbí náà.
Akíyín.
Ní pé akú ọdún, akú ìdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Bákan náà ni Ìmáàmù Armiyahu Bakindaya.
Nídọ̀wà.
Nídọ̀wà àbí?
Bàbá nídọ̀wà ni.
Wọ́n lọ́mọ àwọn àdúgbò náà. Bàbá kí Mo kí ẹbí Bakindaya látòkè dókè.
Akíyín. Allahu akbar.
Akí wọn nípò bẹ́ẹ̀.
Allahu akbar.
Mo kí ọ̀rẹ́ mi Ìmáàmù ìlú Fẹ́mi lóyè.
Bẹ́ẹ̀ni.
Ṣéhù Sọ́ọ̀lẹ̀.
Muhammadu Saleh.
Wàláhì.
Bàbá kúkúrú.
Ìyìn bẹ́ẹ̀ ni. Ìlú Fẹ́mi lóyè.
Ìlú ń Fẹ́mi lóyè.
Ìlú Fẹ́mi lóyè.
Ṣéhù Saleh.
Ṣéhù Sọ́ọ̀lẹ̀.
Allahu akbar.
Allahu akbar. Ìmọ̀ náà kò ní jọba. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Bẹ́ẹ̀ni.
Bá kí Imam Shakir. Imam Shakir. Akínyó. Báńkì Akínyẹmí. Bàbá látàdó.
Bẹ́ẹ̀ni.
Kábà ń kí Habibu Abdulsalami.
Abdulsalami.
Ìmáàmù.
Ìmáàmù làwọn náà.
Allahu akbar. Ọmọ Ayọ́gọ́ náà, ìmáàmù lòun náà.
Shakiru Àjàdó.
Àjàdó Ayọ́gọ́. Akẹ́yìn náà.
Ìmáàmù Olúwa ló ṣe
Bẹ́ẹ̀ni, ẹ bá ń kí ọmọ mi tí máa ń rólé lọ́dọ̀ yín, Abdulhafiz Sirajudeen.
Abu Farhan.
Abu Farhan.
Sirajuddin.
Ibùnú Sirajuddin. Ẹ bá ń kí òun náà.
Akí wọn.
Kí yín o.
Ìmáàmù làwọn náà.
Ìmáàmù tó làwọn náà.
Ìmáàmù Rátìbí.
Allahu akbar. Ìmáàmù Rátìbí.
Àwọn náà tún tún bàbá wa ìmáàmù àgbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ní ṣì wọ́n tù.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Akí yín o.
Àmín.
Bákan náà ni Ìmáàmù Ismail Taofik. Akẹ́yìn náà. Akú ọdún, akú yìí.
Allahu akbar.
Ìmáàmù ní àṣẹ díà kọ́nù. Allahu Akbar.
Abubakar.
Oh oh.
Ti bàbá wa àná.
Ti bàbá wa àná.
Lásà ìdíyà.
Lásà ìdíyà.
Allahu akbar.
Akin ẹ bá kí gbogbo àwọn afáàní ilé kí ó lásà ìdíyà.
Allahu akbar.
Mo kí àfáà mi Abu Mardata.
Allahu akbar.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Walillahil hamd.
Báńkì Ìmáàmù Ismail kò bẹ́.
Lọ́dọ̀ ajá mọ̀ọ́yìn.
Lọ́dọ̀ ajá mọ̀ọ́yìn Àti ń kó wa lọ Mọ́kà ní.
ní sẹ́ńtàlì.
Bá kí àwọn náà.
Akí wọn o.
Akí yín o.
Akí wọn.
Ọlọ́ba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ìmáàmù Mufarraj. Akí yín.
Ìmáàmù akẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ ni, akẹ́yìn náà.
Akí wọn.
Bákan náà ni Ìmáàmù Mustapha Kafo.
Káfù.
Kúkúrú ni.
Ní Dàbí.
Ń dàbí.
Ọkùnrin
Bàbá akíyín. Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Àmín.
Ìmáàmù Tijani, ìmáàmù àwọn Haúsá.
Ní sẹ́ńtàlì.
Ẹ bá ń kí àwọn náà. Mo kí yín o.
Bàbá náà wọn kí.
Ẹ bá kí màmí nínú ilé.
Bẹ́ẹ̀ Allahu akbar.
Ẹni mo kí wọn kú ọdún. Ẹ bá kí màá.
Allahu Allahu akbar.
Ẹ kí sọ mi náà pé akú ọdún, akú yèdún. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Kọ́mọ yà ilẹ̀ mò ń tẹ̀lé rẹ ni.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Walillahil hamd.
La ilaha illallah. Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd.
Akíyín pé akú ọdún, akú yèdún.
Akíyín.
Bákan náà ni wọn gbàgbé láti kí ìmáàmù Muhibuddin látàkẹ́, bàbá láti Kétu.
Bàbá kúkúrú.
Bàbá kúkúrú ni. Ó wọ́n ṣe gudugudu méje àyà lọ́pọ̀lọpọ̀ lórí wa ní Markazi nínú Sàkété. Ọlọ́ba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ bá kí àwọn ẹlẹ́hà nínú ilé.
Àmín.
Ìmáàmù Hafiza Ajílẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ́.
Nídòjì lọ́hùn.
Nídòjì lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó ga ni.
Wọ́n ga.
Àbáwọn kọ́.
Àwọn lajílẹ̀yẹ.
Akẹ́yìn náà.
Wọ́n máa ń rìn lẹ́yẹ ni.
Masha Allah.
Wọ́n tún máa ń kéwú lẹ́yẹ.
Wọ́n akéwú lẹ́yẹ.
Wọ́n máa wọṣọ lẹ́yẹ, wọ́n máa tó.
Wọ́n àjókòó lẹ́yẹ.
Wọ́n máa tó kọ̀ lẹ́yẹ.
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Já sọ̀kalẹ̀ sí Sàkété padà.
Ìsàkété.
Ká tún bàbá wa àlífà kí. Káàkì ìmáàmù nínú ọgbà ní Markaz.
Bẹ́ẹ̀ni.
A fi àfáà wá ṣe ìjó ń dáná.
Wa inna jundana lahumul ghalibun.
Ìmáàmù Abdul Mu'min.
Ṣé o Mu'min?
Ṣètò Thani. Jundana nù.
Bàbá ẹlẹ́rìí Musa.
Abu Mahfuz.
Ẹlẹ́rìí Musa.
Bẹ́ẹ̀ ni. Ìmọ̀ náà wà ń bẹ́ẹ̀.
Ń bẹ o.
Allahu Akbar.
Tẹ̀gàngán o.
Tí bá ń sọ̀rọ̀ rẹ̀ àdìyá ti báyìí ẹ máa wò ní pé àà ó Tọ́wọ́ tó ń tẹnubọ fíkì báyìí ẹ àfi bí kẹ́ máa pọ́n lẹ́nu lánìí.
Ọlọ́run ní. Ọlọ́run ní jẹ́ Yahtaru man yasha.
Ọlọ́run ní bàjẹ́. Ẹ bá kí Abu Tọ́lábà.
Abu Tọ́lábà.
Ìmọ̀ fà ṣe Abdul Quddus. Àbátọ́wọ́ tó lára nù. Básítọ́tà jísìmì.
Ẹgbẹ́ wọn láti làgbẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Abdul Qudus.
Akínyìn o.
Akínyìn o.
Àkú ọdún akú yèdún.
Masha Allah.
Ọmọ kí ọmọ Sàlámì náà. Bí àkú ọdún akú yèdún. Bàbá Ìmáàmù Haji Musa Zubair.
Masha Allah. Bàbá dáadáa.
Bàbá wa nílé Àrúwá.
Bàbá tí wọ́n gùn pẹ̀lú tẹ́rẹ́ ni.
Akínyìn.
Wọ́n tún wá da èèyàn.
Bí àkú ọdún akú yèdún.
Wọ́n wúlò.
Bẹ́ẹ̀ni. Báńkì bàbá wa ìmáàmù lọ́dọ̀ bàbá wa ìmáàmù níjẹ̀ta ní Sàkété. Bàbá wa Haji Muhin.
Bàbá dáadáa.
Abdulkadir Taofik.
Bàbá dáadáa.
Bàbá ní Mahadu. Akínyìn.
Bàbá wa alátúnṣe ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni alátúnṣe ẹ̀sìn.
Alátúnṣe ẹ̀sìn ni bàbá Muhinu.
Bàbá wa Ẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ ṣáà jẹ́ ó máa dáa.
Àfi ká má gbọ́.
Báyìí ni la kí jagun nílùú Sàkété. Balógun àdínì.
Allah.
Akin gbogbo díìnì díìnì
Díìnì díìnì díìnì díìnì díìnì díìnì.
Akin.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Bákan náà ni mo kí ọ̀rẹ́ àfáà mi bàbá wa ìmáàmù Ibrahima Abdul Aziz, wọ́n pè wọ́n ní Ibrahima Lasisi.
Asakọ́fà gọ́ni.
Bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín bàbá.
Bàbá wa ní Sàkọ́fà. Àwọn lọ́rẹ́ bàbá wa olóògbé iṣẹ́ Ahmad Al-Fatihu Miftahu Elégbèdé Àmọ̀wó bàbá Rọ̀fíyà nílùú Sọ́bẹ̀.
Elégbèdé. Ní Sọ́bẹ̀. Masha Allah.
Kákì ìmáàmù mẹ́lẹ́ kan náà ní Mal Khalifa. Abu Hanan. Muhammadu Gali Miftah.
Allahu Akbar. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Kama kí dọ́kítọ́rù nílùú Fọyín, ìmáàmù wa nílùú Fọyín, àwọn ní president Union Islamic ti Plateau. Bẹ́ẹ̀ni, Dr.
Imam
Abdul Fatai Zikirullah.
Abdul Fattah.
A máa pè ní baba Libi.
Baba Libi.
Libi ni wọ́n ti jáde. Allahu Akbar.
Allah.
Wọ́n tún kọ́ alẹ́ kọ́ ní Ìlàsí ní Kalabi.
Zikirullah.
Bẹ́ẹ̀ni wàláì.
Baba dúdú jẹun ni.
Bẹ́ẹ̀ni wàláì.
Zikirullah.
Baba jẹ́jẹ́ làwọn náà.
Ọlọ́run náà ni.
Ìmọ̀ náà ń bẹ.
Òun ni.
Ọlọ́run ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Táwọn ọmọ yóò ju tiyín lọ.
Àmín.
Kọ́ máa rí fún yín bí èrò ọkàn wa sí yín.
Allahumma àmín.
La ilaha illallah. Ẹ bá kí gbogbo ìmáàmù lábẹ́ yín nílùú Fọyín.
Bẹ́ẹ̀ni, ìmáàmù
Ìmáàmù ní ayé tẹ́jú bàbá ọlọ́gbọ́n dorí ẹja mú. Ìmáàmù Juma.
Bàbá kúkúrú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dàgbà.
Wàláì.
Wọ́n sì gbó.
Wàláì.
Wọ́n ṣá.
Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Wọ́n tún ṣe kútúbà. Ẹ bá kí àfa lábẹ́ bàbá ìmáàmù bàbá àfa wa Màrúfà.
Bẹ́ẹ̀ni.
Bàbá akínyìn o.
Akínyìn o.
Ẹ bá kí gbogbo kétupẹ́. Ahmad Al-Fatih.
Bàbá ní kétupẹ́ ni.
Fatihu.
Fatih. Ní kétupẹ́.
Ahmad Fatih.
Àwọn gangan ni.
Akínyìn o.
Àwọn ni wọ́n bẹ́ẹ̀ lé ní.
Bákan náà ni ìmáàmù Awíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀ Malam Jamaludini. Ìmáàmù Harun.
Harun bàbá kúkúrú.
Kò sí ìmáàmù àná. Àwọn ni.
Àwọn làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin Ọlọ́run.
Ó àwọn tẹ̀síìrì àná kò sí lọ́dọ̀ tí wọ́n.
Àkọ́kọ́ ni. Allahu akbar.
Allahu akbar. Ọlọ́run ní bàjẹ́. Ẹ bá kí ìmáàmù nígbà ó jọ.
Allahu
Ìmáàmù níta súnba kẹ́yìn náà. Ìmáàmù níta ẹ̀gẹ́. Ìmáàmù ní Nàìjíríà lápapọ̀ bí ẹ ti ń wò wá lórí Sunna TV. Ó fi kalẹ̀ sí orílẹ̀-èdè wa Benin báyìí.
Allahu akbar.
Akíyìn kọ́lá ẹ̀yìn ti Saudi Arabia akẹ́yìn náà. Ẹ̀yìn ti Malabo akíwa, ẹ̀yìn ti Gabon, ẹ̀yìn ti Congo. Akíyìn kọ́lá ẹ̀yìn ti Amẹ́ríkà tẹ́ ń wò wá.
Akíyìn.
Akíyìn ẹ̀yìn ti London, ẹ̀yìn ti Japan.
Akẹ́yìn náà.
Akíyìn ẹ̀yìn ti Togo ń bí.
Akíyìn.
Akíyìn ẹ̀yìn ti Abidjan. Akẹ́yìn náà. Kálẹ̀ rẹ̀ ń gbẹ díẹ̀. A ti ń padà bọ̀ wá.
Bẹ́ẹ̀ Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
A sì ń tẹ̀síwájú lórí ìkíra wa kú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè àti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ àṣẹ tẹ̀mí o, kálàǹfààní àti gba ọ̀pọ̀lọpọ̀ Ramadana láyé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àmín. Àmín. Àmín.
Ọlọ́run máa káwá kẹni tí ó rọrùn lẹ́yìn Ramadana.
Àmín.
Dákun jáde mi rábànà.
Àmín Ọlọ́run, dákúnjáde mi rábànà Ọlọ́run. Dákúnjáde mi rábànà Ọlọ́run.
Ọmọ mi já sọ̀kalẹ̀ sí Kútọ́nù díẹ̀ ká tó tún padà sínú plateau lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù wa Haji Ibrahim Bukari.
Usmanu.
Bẹ́ẹ̀ni, honorable.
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 Ibrahim.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ìmáàmù ní Jòǹké.
Jọ̀ǹké.
Akínyìn bàbá.
Akẹ́yìn náà.
Akú ọdún, akúnyèdún.
Bẹ́ẹ̀ni.
Bonne fête de la Eid al-Fitr.
Ètò sọ Faransé.
Mo sọ Faransé fún wọn.
Allahu Ẹgbẹ́ sójú Allahu Akbar.
Èmi náà gbọ́ díẹ̀ bàbá. Bẹ́ẹ̀ni, mo gbé sójú ẹ̀ bàbá. Bonne fête de la Eid al-Fitr.
Akínyìn o.
Akínyìn, akú ọdún, akúyèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé láti kó nǹkan ọdún wá bàbá. Ẹ bàbá ìmáàmù ní Jòǹké mọ̀ ń bá wíwùn. Bàbá, mo kí yín, akú ọdún, akúyèdún.
Ibrahim.
Ẹ bá kí bàbá wa ìmáàmù Ahmed nílé lọ́dọ̀ bàbá. Ẹ kí àwọn náà.
Akí wọn.
Gbé akú ọdún o.
Bẹ́ẹ̀ni.
Akú yèdùn mọ́ lọ́dọ̀ bàbá wa ní Zongo. Ìmáàmù Muhammad Ibrahim Habibu Yaro.
Òun náà ni.
Ó Ọmọ bàbá wa Mọ́lá Yaro.
Ọmọ bàbá. Yaro.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin Ọlọ́run.
Wàláhì láàdín. Ó Abu Basira, akínyìn o.
Àkàndá Ọlọ́run. Akínyìn.
Bàbá Nasiba.
Bẹ́ẹ̀ni.
Akínyìn.
Akínyìn.
Ó bàbá Ahmed, bàbá Muhammad. Akínyìn, akú ọdún, akú yèdùn.
Allahu akbar.
Haúsá ò ní báríkàdé sálà. Báríkàdé sálà. Akú ọdún, akú yèdùn lédè Haúsá nù. Ẹgbọ́n ni mi kú dówè.
Akbar, Allahu
Jẹ́ iná tó soso ìtàn kíyà mi yà sọ̀pọ̀ ọdún láyé.
Walillahil hamd.
Haúsá ò ní báríkàdé sálà.
Barka de sala.
Ó tún ní báríkà kádé.
Kade.
Alàmẹ́mẹ́ tá mú nẹ̀.
Ala mẹ́mẹ́ tá mú
Ẹ̀hẹ́n, ọ̀sọ̀ Haúsá lórí ètò láàrọ̀ inú. Akú ọdún, akú yèdún, alàmẹ́mẹ́ tá mú nẹ̀ mi wá sọ̀pọ̀ ọdún ní jẹ́ bẹ́ẹ̀ níta láhúsá.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Bàbá wa Ìmáàmù Habibu Yaro, akúyín kí.
Akínyìn.
Akíyín púpọ̀.
Akíṣẹ́
Ẹ bá kí gbogbo gídá dúkà. Gbogbo lé ní jẹ́ bẹ́ẹ̀.
Akínyìn.
Gbogbo gídá dúkà.
Akínyìn.
Akíyín pé akú ọdún, baríkàdé sálà, alàmẹ́mẹ́ tá mú nẹ̀.
Ala mẹ́mẹ́ tá mú.
Ọlọ́run jẹ́ sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Gbogbo ìmáàmù wa lápapá.
Akí wọn.
Ìmáàmù Seriki Ayuba.
Ayubu. Ayuba.
Bàbá ìmáàmù àpápá nù.
Bàbá gúngún ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Akíyín o.
Akínyìn o.
Ẹ má gbàgbé láti bá kí wọn ní àzọ́wílíṣẹ́ àti àjòhun Adam.
Àzọ́wúríṣẹ́. Àjẹwò Adam.
Àti Afamẹ̀.
Afamẹ.
Ẹ bá kí wọn.
Bàbá Àfa alálàyé.
Jigbe. Dangbo. Bonu, ìmáàmù Yusuf Bashir Abdallah.
Bashir. Abdallah.
Bẹ́ẹ̀ ni, bàbá alálàyé nù.
Alálàyé ni.
Àwọn nù.
Pẹ̀lú èdè
Bá kí ìmáàmù Musa Zisu.
Bàbá ní tó dé nìyí.
Ọ̀ bàbá ti ń gbọ́ mi dìke mi ní báyìí, mi ò mẹ́mí tán lẹ̀, ìsìláàmù dágìgò nàmẹ́dé tàlélọ́jì. À ń kí ìmáàmù Musa nù.
Musa Zuzu.
Bẹ́ẹ̀ni.
Ní dòté.
Bẹ́ẹ̀ni, bàbá Muhammad.
Bẹ́ẹ̀ni.
Tó dé.
Tó dé.
Mo kí ọ̀gá mi ìmáàmù Abdulrazak Hussein, bàbá Bisola.
Afa tẹ̀sí.
Ìmáàmù ní Dànjí.
Afa Zongo.
Afa tafsir, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, afa tafsir.
Ní àdéhùn ní Zongo.
Bẹ́ẹ̀ni, mo kí ajá náà sí wọn Ibrahim Tẹ̀sílímì náà.
Olóhùn wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Akínyìn o.
Akínyìn.
Ẹ bá kí wọn ní ọ̀dọ̀ bàbá wa ọba ìmáàmù Musa ọba, ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn.
Àmín.
Ọmọ wọn Hassan bùnú Musa ọba.
Bẹ́ẹ̀ni.
Mo kẹ́yìn náà.
Akí wọn o.
Akú ọdún, akú yèdún.
Akú yèdún.
Ẹ̀mí wọ́n ṣe púpọ̀.
Àmín.
Bá kí ìmáàmù Nail, ọmọ bàbá wa Àlífà ló gbé ní Sàkété.
Àlífà. Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Nail.
Nail.
Ìmọ̀ náà ń bẹ. Allahu Akbar.
Ọlọ́run yìí La nudi'u ajra al-muhsinin.
Ó tún ní jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ò ní bàjẹ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run eré sàn àwọn ẹni rẹ̀ láre.
Allahu
Imam Abdul Basit.
Akbar.
Lọ́nà bàbá wa Mọ́kànjú Ọlá nílùú Kútì.
Bàbá ní Kútì.
Imam Abdulbasit olóhùn wẹ́lẹ́wẹ́lẹ́ bíi bàbá. Akíwọ̀ náà.
Àwọn náà sí Àwọn náà sí
Akú ọdún, akú yèdún, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ lákì ìmáàmù láàyè bàbá ìmáàmù Saheed, bàbá pupa ni.
Bàbá ní Kútì.
Ẹ bàbá ní Kútì.
Létí ọ̀nà ń bẹ̀.
Létí ọ̀nà ń bẹ̀ wọn, létí ọ̀nà ní Gbọ́sùmẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá kí ẹlẹ́hànú lé.
Akí wọn o.
Akú ọdún, akú yèdún, ọ̀run já sọ̀pọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà ni ìmáàmù Ibrahim Ọba lọ́dọ̀ bàbá wa Mọ́kànjú Ọlá náà ni.
Àwọn bẹ̀ ń Saudi báyìí.
Ọ̀rẹ́ àkhàlífà mi ní sọ̀bẹ̀nù.
Bẹ́ẹ̀ ni, àwọn bẹ̀ ń Saudi báyìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ bàbá wa Ṣéhù Gálínù. Ọlọ́wọ́n ní bàjẹ́.
Ọba.
Ọba ni.
Ìmáàmù ọba.
Ìmáàmù ọba.
Allah.
Bí bàbá wa Musa ti ń ṣe àfa Musa ọba ní Dòdòpó.
Orúkọ náà sì mọ́.
Ọlọ́njálẹ̀ kí á mọ̀ dáa fún wọn. Àfa wa ti máa ń tẹ̀lé bàbá wa Dr. Abdulhamid, àfa Dáwúdà Àsọ̀gbà, bàbá tó gáhùn.
Bàbá dúdú.
Ẹ̀mí rẹ̀ ogun. Akí àwọn náà.
Akí àwọn.
Kọ́lá akí bọ̀dá wọn, bàbá Àlímọ̀ tí ń wa ọkọ̀ ni.
Allahu Akbar.
Bọ̀dá dọ̀kítọ́rù ni wọ́n.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni, akí bàbá mú kí yín o. Ẹ ṣe gan, ẹ bá kí àwọn yẹn wa ní Ẹ̀pẹ́ Chọ́nví, ẹ bá kí gbogbo wọn mẹ́wọ̀n.
Allahu akbar.
Mo kí ìmáàmù lẹ́pẹ́ náà.
Allahu akbar. Allahu akbar.
Ìmáàmù Mohin akí.
La ilaha illallah.
Ìmáàmù níjẹ̀fà akẹ́yìn náà.
Allahu akbar.
Ìmáàmù ní Sẹ́kẹ́njí akíyín.
La ilaha illallah.
Àfẹ́ nìkan lẹ́nu ìmáàmù láìkí.
Akbar. Allahu akbar.
Walillahi mo káwọn jama ní páàkì ZF lọ́dọ̀ rẹ̀ náà, akí akú ọdún.
Akí wọn.
Àti gbogbo bí a ti ń ta ọkọ̀.
Akí wọn.
Akí wa pé akú ọdún lónìí. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amina.
Àti sọdún ọdún yìí, Ọlọ́run já sẹ̀mí.
Àmín o.
Ọlọ́run já dẹ̀mí.
Amina.
Ká gba ọ̀pọ̀lọpọ̀ Ramadana láyé.
Amina.
Láàyè láàyè rẹ̀.
Àmín.
Bákan náà, àwọn èèyàn wa lálàdà, akíyín.
Akí wọn.
Ẹ̀yin ti bọ̀ ikọ̀ àtúntún yín kí.
Akí wọn náà.
Ẹ̀yin ti dàsà akíyín.
Akí wọn.
Ẹ̀yin ti baraku akíyín.
Akí wọn.
Ẹ̀yin ti ẹ ò apádànù.
Àpàdánù.
Akíyín bẹ̀rù náà.
Akí wọn.
Mo kí ọmọ mi ìmáàmù níta tọnu kan, Ìmáàmù Abdulrazak.
Abdulrazak.
Abdulkarim.
Akí wọn.
Akíyín o.
Bàbá onílárúbáwá.
Bẹ́ẹ̀ ni, bàbá ńlárúbáwá. Akíyín pé akú ọdún, akú yèdùn mi kúdọ̀wẹ̀.
Ẹ kú ọdún.
Yàrá iná dẹ́sí sún ẹ̀tàn kíyà mi. Ẹ̀mí wọ́n sọ̀pọ̀ ọdún ní jẹ́bẹ̀.
Amina.
Barikade sálà, akú ọdún. Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ rẹ̀ láyé láàyè láàyè. Á tún padà sí plateau nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, bàbá kí wọn títí àkí ìmáàmù wa nílùú Gọ̀lọ̀, onílé káyàkáyó.
Muhammadu Salah.
Bàbá wa ìmáàmù Sọláhùdíìnì Fádélé.
Ìyà kó jẹ.
Ìyà kó jẹ kó yó.
Kò tún mú dání.
Bẹ́ẹ̀ ni, bàbá ìmáàmù nu, akíyín o.
Akíyín.
Bàbá ìyá Aziza.
Bẹ́ẹ̀ni.
Akíyín. Ẹ bá kí gbogbo àwọn ẹlẹ́hànú lé.
Allahu akbar, Allahu akbar.
Akí gbogbo ẹ̀yin àlùfáà wa nílùú Gọ̀lọ̀ náà.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí ìmáàmù bọ̀dá mi nílùú Làgbẹ́, ìmáàmù Abdulkabir Bello, bàbá Jamalu Dini, bàbá ọmọ méjì. Ẹ bá kí àwọn ẹlẹ́hànú lé, ẹ kí gbogbo àwọn jàmáà wípé a kí wọn látọ̀dọ̀ wa ní Sunna TV Yorùbá ń bí. A kí pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè. Mo kí bàbá wa onínáírà, bàbá onígẹ̀ẹ́sì, ìmáàmù Murtado Abdul Amin, bàbá lórí òkè, a kí yín o. Mo kí ìmáàmù ọmọ ìmáàmù Mujaddid, ìmáàmù ní dàgbọ̀n, bàbá ìmáàmù ọmọ ìmáàmù.
Bàbá ìmáàmù.
Ọmọ ìmáàmù, Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín.
Mo wá kí bàbá wa ọmọ Àkànní, bàbá wa Ṣéwù Ìdírísù. Allahu Akbar, bàbá wọn ní Bíbélì, bẹ́ẹ̀ ni.
Ẹ wo nu Bíbélì.
Ọmọ gbọ́ nínú Deuteronomy, inú Isaya.
Láyè báyìí.
Inú Isaya.
Ẹ wo bẹ̀.
Allahu Akbar.
Bàbá
Bàbá Idris, bàbá Mabruk.
Mabruk.
Bàbá Kíw.
Kéwú.
Bàbá Mudiru ní Madudin nílùú Ọbánigbé.
Ọba ní.
Bàbá Akínyín.
Akínyín.
Ẹ bá kí bàbá Mudiru ní Ansar Islam nílùú Sàkété.
Bàbá wa jẹ́ àgbà.
Bàbá Alájí àgbà Ayi Rasheed Bàbá.
Bàbá kúkúrú.
Akínyín o. Bá kí bàbá Mufasiru nílùú Sàkété náà. Bàbá tó lóhùn dáadáa ni.
Bàbá alálàyé.
Bàbá jẹ́jẹ́ ni.
Wọ́n á sì máa ṣe.
Akínyín, ẹ bá kí bàbá wa tí ń jáná sí fún yín náà, akí wọn.
Kò mú nira dání.
Wàhálà kò múni àlọ́, wẹ́rẹ́wẹ́rẹ́ ni, wẹ́rẹ́wẹ́rẹ́ di wẹ́rẹ́.
Tó bá gbọ́rọ̀ báyìí.
Ìmáàmù nílùú wẹ́rẹ́, akíyín. Nígbà tí mo gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ di wẹ́rẹ́, mọ́ rántí wẹ́rẹ́ lẹ́ẹ̀kan náà. Ìmáàmù ní wẹ́rẹ́, akíyín. Ẹ bá kí àwọn ìmáàmù ní ipò bẹ́ẹ̀.
Akbar Allahu akbar Allahu akbar.
Gbogbo àfáà tafsir nígbà wọn náà akí wa.
La
Gbogbo àfáà lè kéwú akí àwa náà.
illallah.
Gbogbo akú ọdún, akú yèdún.
Akbar Allahu akbar. Walillahil hamd.
Bá kí bàbá wa ṣe Mahmudu Mẹ́gbà aṣùpàkọ́nù.
Bẹ́ẹ̀ni.
Bàbá kí, ẹ bá kí ìmáàmù Nuru.
Àdìó.
Màmú àgbà.
Ní Central Lásùpá.
Nílùú Àṣùpá. Bàbá, mo kí yín o.
Akí wọn.
Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Bàbá rí bàbá onímọ̀ pé bàbá lárúbá ń bẹ̀lẹ̀kẹ́ bàbá.
Bàbá.
Bàbá kọlù wọn pé ẹ òun ọmọ tẹ́lẹ̀ o.
Òun ni.
Bàbá, Kò ní bàjẹ́.
Ìmáàmù Àdìo akíyín.
Akínyìn o.
Akínyìn.
Ìmáàmù Rafiu Òjó.
Lájàrá.
Àbá akínyìn. Mo wá kí tẹ̀fùsírì bàbá wa Shakir lájàrá náà. Akí wọn. Mo wá kí bàbá wa àbá àgbà lájàrá náà, mo kí àwọn náà. Bàbá wa Haji Hamza.
Akí wọn.
Bàbá Faizu, mo kẹ́yìn náà.
Akí wọn náà.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Mo wá kí àfa wa Jamiu, bàbá oníkẹ̀kẹ́.
Ìmáàmù Jamiu.
Ìmáàmù Jamiu.
Bàbá onírùngbọ̀n.
Àwọn náà ń jẹ́ Jamiu, wọ́n tún jẹ́ ìmáàmù Jamiu. Orí gan àwọn onírùngbọ̀n funfun. Mo kí yín o.
Akí wọn.
Bàbá ti yá ẹ̀bùn wa ń kẹ̀kẹ́ àbí.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè. Ìmáàmù lákàjà akíyín, ìmáàmù ní jẹgun akíyín, ìmáàmù ní gbòrògbòrò akíyín, bàbá wa òṣìṣẹ́ méjì bára wájú, ìmáàmù nílùú dàgbé.
Akí wọn, Ìmáàmù Abdul Aziz.
Ẹ̀mí rẹ̀ yóò gùn. Bàbá akíyín.
Akíyín.
Akíyín púpọ̀.
Akíyín.
Ó ẹ̀mí ọlá ogun ọlá ìpé méjì ọlọ́run. Ìmáàmù ní sàádá.
Sàádá.
Bẹ́ẹ̀ ni àfáà mi sẹ́yìn Albadawi ó ní sàádá. Ó ní ìmáàmù olóríire.
Sàádá.
Sàádá, sàádá tabako nke tupẹ.
Ó ti yé mi.
Sàádá tamariun kátó lọ bá ní gbèrò kó sàádá.
Wọ́n ti sàádá. Sàádá.
Ìmáàmù olóríire.
Eléríire.
Akíyín bẹ̀ wọn.
Akíyín.
Ọlọ́run kó ṣe gbọ́ lólóríire.
Àmín.
Akú ọdún, akú yèdún.
Allah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo wá kí ìmáàmù lábọ̀nàkú.
Akí wọn.
Bàbá àlefa ní asúpanu.
Ọmọ
Ìmáàmù Sirajuddin Yunus ní ayélérò.
Bàbá wa àgbà ní ń jẹ́ Yunusa.
Àbábá àgbà ní jẹ́ Yunusa.
Bẹ́ẹ̀ni.
Bàbá akíyín.
Wọ́n ti ń bẹ wájú Ọlọ́run.
Mo kí Markaz Najah.
Nílùú Àṣùgbà.
Bẹ́ẹ̀ni, mo wá kí Najah òtọ̀dọ̀ wa ní Ìgọ̀lọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ bọ̀dá mi, mo kẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Markaz Nurul Islam nílùú Làgbẹ́ńkọ́. Ó ní kí àwọn afá ti mẹ́mẹ́ wọn náà.
Akẹ́wọ̀n náà. Bẹ́ẹ̀ni.
Àfá àwọn ọmọ méjì.
Bẹ́ẹ̀ni.
Mọ́lámù Hussein.
Akí wọn.
Tẹ́mi ń pè ní Awwaba. Ẹ̀ abú Awwaba nù. Wọ́n wà balẹ̀ mi máa pè. Mo kí wọn náà bá kí Mọ́lámù Shakir.
Allah.
Nígbà akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Báńkì Ìmáàmù Shakir Adéyínká.
Bàbá ní kò bẹ́ẹ̀ nìyí.
Ẹ̀mí rẹ̀ ogun. Mo tún padà sọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan sí pé akú ọdún bàbá.
Allahu Akí wọn.
Akú yèdún.
Akí wọn.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Á ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Mo kí ọmọ mi, àbúrò mi pàtàkì tájọ mú yàn, Ayubu, mọ́ ń lọ sọ́dọ̀ rẹ̀ wọn.
Àmín. Al-Allama.
Al-Allama.
Ìmáàmù ní sẹ́ńtárì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Oo alálàyé.
Ọkùnrin Ọlọ́run.
Oo.
Òkó. Lóòmà.
Àbí Ọmọ pọ́n ni.
Ó pàdé ẹ̀. Ó ṣìyàn pàdé. Allahu akbar.
Bàbá Amina. Mo kí wọn náà pé ọkọ ọdún, akúyèdún.
Masha Allah.
Bá kí ìyá Amina àfá.
Àfà.
Mọ̀álímọ́tù.
Muallimatu.
Bá ń pè wọ́n bẹ́ẹ̀, mọ̀álímọ́tù.
Muallimatu.
Bẹ́ẹ̀ ni, àfá ni.
Àfà ni.
Oo.
Oh.
Bíntu sí tó sáà ni.
Àwọn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ni.
Wàláhì làdìm. Ìyá Amina, mo kí yín o. Ẹ máa ṣeun, ẹ sáà ń padà sáfà lẹ́nu ní sárì, ẹ ti ń fún nǹkan tútù sí wọn lẹ́nu nítúnítúnú.
Akẹ́yìn náà. Kéwú náà ń bọ́.
Kéwọ́n náà ń bọ́ lẹ̀ àfá. Oo.
Ń gba wíwí.
Gbàmí lárúbá ọmọ pàdé lárúbá nínú ilé. La ilaha illallah, Ọlọ́run ní bàjẹ́.
Sallallahu.
Ajá Aisha, mo kí yín o.
Akíyín.
Yá wa àṣà ní ẹ má bínú pé bàbá pọ̀ kọ yín o. Mo kí yín pé ẹ kú ọdún, akúyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Allah. Amina.
Ẹ bá kí gbogbo àwọn tó kù nínú ẹbí Ṣítù Sáni.
Masha Allah.
Akí yín pé akú ọdún, akúyèdún. Bákan náà, ó gbogbo àwọn ẹbí bàbá wa Sóyé.
Ṣóyé.
Bàbá ń bẹ lálẹ́ kìyàmọ̀, ṣùgbọ́n akí gbogbo ẹbí náà nígbà akú ọdún, akúyèdún, akú bójú ọjọ́ ti rí lọ́dọ̀ wa, ẹ̀mí wa yóò sọ̀pọ̀ ọdún láyé.
Akí gbogbo ẹbí náà. Bẹ́ẹ̀ni.
Lórílẹ̀-èdè wa ní Nàìjíríà.
Allahu akbar.
Bá kí ìmáàmù wa ní Ṣakí.
Akí wọn. Akí wọn.
Ọ̀rọ̀ tí bàbá wa ìmáàmù, ó wọn máa lóhun sí àdámọ̀ ń gbà mí. Bẹ́ẹ̀ ni, ọkọ̀ kọ́ rò pé sí àdámọ̀ ní dùn ni.
Bàbá sì ti wà láti Akí Mudiru.
Tabarakallah. Mo kí mùdírù. Sheikh Habib.
Alhabibullah.
Lágége.
Òun náà ni.
Bàbá akínyìn o. Mo kí Ṣe òsàbà náà.
Àlàáfíà.
Àlékún àlàáfíà lọ́mọ sí fún bàbá.
Allahu ya kafi.
Àmín o.
Allahu ya shafi.
Àmín, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Allahu sallimuna. Allahu afina.
Gbogbo àwọn àrólé láwọn àyè iṣẹ́ òṣògùn lónìí nísọ̀lọ̀, akí àrólé tí ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa kí wa nílé ńlọrin, bẹ́ẹ̀ náà tí wọ́n wá lórí Sunna TV Yorùbá, akí wa nílé ńlọrin.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àyè tó wà ń bẹ̀ lákí.
Akí.
Àfáà ní kọ̀rọ̀, àfáà ní gbangba, àfáà ní tẹ́tẹ́mọ́, àfáà ní yẹ̀mọ́, gbogbo yín lákí.
Akí wọn.
Gbogbo òkè òkè ṣíṣe Sanusi máa ń kà ní.
Gbogbo wọn náà
Sanusi ewu, gbogbo òkè òkè àti sàlẹ̀ sàlẹ̀ tí máa ń kà ní, sàlẹ̀ kìíní kan, sàlẹ̀ kìíní kan, sàlẹ̀ kìíní kan, ó Ọlọ́run ní bàjẹ́ ṣe Sanusi.
Amina.
Sanusi ewu akí.
Akíyín. A sì kí kàkà ànábì.
Kàkà ànábì lọ́dọ̀ Buhari àbí?
Akí wọn.
Lọ́dọ̀ Sanusi ewu ni.
Akí wọn náà.
Ó Allahu Akbar.
Kàkà ànábì.
Báńkì ó ajánásí ṣe Buhari. Allahu Akbar.
Ìtakùrẹ̀.
Ìtakùrẹ̀.
Abdul Gani.
Igi kúrẹ̀ níwájú ilé wọn ló wá dókọ.
Ya Rabb. Allahu Akbar.
Akíyín.
Allahu Akbar.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Ẹlẹ́gbẹ́ mọ̀ pé àá wọn àti kí wọn tán bẹ́ẹ̀ ni wọ́n sì ń kí wọn Nàìjíríà ọwọ́ náà nù.
La ilaha illallah.
A lè kí gbogbo wa tán náà.
Allahu akbar, Allahu
Mo kí ọmọ mi ìmáàmù ní Tógólòmẹ̀, Muazzim bóni Abdulgani Husseini, ìmáàmù ànánílàgbẹ́, ọmọ wọn. Àbí kẹ́yìn wọn títún sọmọ mi wọn.
Allahu akbar.
A kí wa pé a kú ọdún bẹ̀rù.
Masha Allah.
Bàbá a kí wọn bẹ̀rù pé a kí wọn lórílẹ̀‐èdè wa ń bí lórí Sunna TV Yorùbá pé a kú ọdún, a kú yèdún.
Masha Allah. Allah.
Ní gbogbo bí ẹ ti wò wọ́n lágbàáyé láti ń kí àdábì kan sí o.
Allah.
Gbogbo wa pátá la kí pé a kú ọdún, a kú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rere. Báńkì àfa mi lọ́gọ̀sá ìwà yìí, Muhammadu Taofik, bàbá òní tarbiya.
Muhammadu Tawfiq. Bẹ́ẹ̀ni.
Akíyín púpọ̀.
Akíyín.
Ọlọ́run ní bàjẹ́. Ẹ bá kí ìmáàmù àgbà Àwọn bàbá gbà fọlọ́run, bàbá wà ń bẹ̀, wọ́n tún lè ṣe, wọ́n sì ń tọ́ ọmọ mi.
ní Àgọ̀sá.
Bismillah, Allahu Akbar.
Bàbá gbà.
Yọ padà wá ṣẹlẹ̀.
Yóò ṣe.
Bàbá lágbà yọ padà wá ṣẹlẹ̀.
Iṣẹ́ Olúwa mi kò ṣe tú.
Kákú gbà. Bẹ́ẹ̀ ni ẹ̀mí rẹ̀ ogun.
Ẹ̀rú Olúwa mi kò ṣe Ẹ̀rù tọlọ́hun bá fọwọ́ ẹ̀dí.
Kò ṣe tú o. Ẹ̀dá ayé ẹ̀ sọ pé ẹ fẹ́ tú, ẹnìkan ò lè tú. Èyí tọ́lọ́ ń pa wá náà sí ìyàwó kọ́ ọ̀láyà Ọlọ́run ni.
Ìmáàmù mọ́ sí mi lẹ́kọ̀ọ̀kan. Ìmọ̀ rí ara.
Bàbá ìmáàmù akíyín o, ẹ sáà máa kíyèsí ara náà díẹ̀díẹ̀, ẹ máa kíyèsí.
Akíyín.
Ọlọ́run ní bàǹkan náà jẹ́.
Àmín.
La ilaha illallah.
Akí wọn.
Tó akíwa ní Markaz Ìyáwó nílùú Sọ̀bẹ́. Bẹ́ẹ̀ ni akíwa ní lékéwú náà.
Bẹ́ẹ̀ni.
Kọ́ra àti kíwa ní Markaz Tàjàṣẹ́ náà.
Masha Allah.
Wallahi mọ́ wá kí wọn ní ọ̀dọ̀ bàbá wa Muhibuddin Yusuf Láìjẹ̀dọ̀ nílùú Kútọ̀nù, ẹ̀mí rẹ̀ ogun.
Masha Allah.
Imam Al-Khalifa Abdul Jalil.
Ọkùnrin Ọlọ́run.
Lárúbáwá ń bẹ, Faransé ń bẹ, Anglais náà ń bẹ, èdè míì náà tún ń bẹ.
Faransé náà tún bẹ.
Ah, báńkì àwọn afámi méjèèjì, Abu Selima.
Ọkùnrin Ọlọ́run.
Ooo, ṣé Abdulrahim bọ̀dá mi, mo kí yín o. Ẹ bá ń kí bọ̀dá mi ají
Abukayu.
Ẹ̀ǹtí ìtọ́dọ̀ wọn, ẹ̀ǹtí ń darí ètò, Adékúnlé Àrẹ̀mí Abdulmajid mo fẹ́ wí.
Adékúnlé Àrẹ̀mú.
Bọ̀dá mi, mo kí yín. Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Olóyè rẹpẹtẹ. Àmì ní ọ̀túnba àbí sọ́túnba ní bàbá, mo kí yín o. Ọlọ́run jẹ́ àsọpọ̀ ọdún, Ọlọ́run jẹ́ àsọpọ̀ rẹ̀ láyé láyé. Mo wá kí bàbá alálàyé.
Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí gbogbo ẹ̀yin tápà tẹ́m̀bẹ̀lẹ́ tí gbọ́.
Bàbá alálàyé ọ̀dọ́ wọn láwa.
Ṣé wà Abdulkadir nù Abalikọ yóò mà.
Abdulrafi.
Abúkọ yẹn Abdulrafi. Sáà mọ tẹ̀lé mi, sáà mọ tẹ̀lé mi.
Máa tẹ̀lé mi, máa tẹ̀lé mi bí mo ti wí bẹ́ẹ̀.
Kọ́tí bàbá débi kan yóò ní mo sì ń padà ń bọ̀ wá bẹ̀ wọn ọdọọjọ́ àlìkìyàmọ́.
Allahu akbar.
Ọ̀pọ̀ ní, ọ̀pọ̀ ní. Ṣé Abdulkadir, mo kí ẹkú àlàyé bàyánù náà pọ̀, kò ní tán bẹ́ẹ̀. Àwọn ọlọ́wọ́ àjọ yóò ju ti yín náà lọ. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn náà o, nítorí à ń fi tí yín tọrọ. Ó wù wá kọ̀rọ̀nù kí ráyè tatira àyìnbẹ́ tọ́ra tíra kalẹ̀ tí àti tọ́ ó diṣẹ́.
Bàbá ó sì mọ, wọ́n sì mọ ní ẹ lọ́wọ́ àyè báyìí.
Ẹ wo tíra báyìí.
Ẹ bá mi.
Bàmí yóò tún sọ ojú ewé tó jẹ́.
Ẹ wo.
Ah, wàláhì.
Ọpọlọ kan.
Kẹ́nìkan wá sọ pé kì í ṣiṣẹ́.
Ah.
Kẹ́nìkan wá wí bẹ́ẹ̀, wàláhì iṣẹ́ ni mànà.
Allahu akbar.
Àbáṣá kírò àyọkọ, mo kí yín.
Mo kí yín o.
Ẹnìkan wọn bẹ́ẹ̀ nìkan kọ́ bàtà kọ́ sọ bẹ́ẹ̀.
Níbo?
Ń gbé kì í ṣiṣẹ́, wọ́n gbé tíra lọ ni pé gbà tó tẹ káná káná.
Kò tó, kò tó.
Àwọn lè tó ọmọ mi lè tó ẹ̀rí nǹkan mẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àfáà, iṣẹ́ lẹ̀ ń ṣe.
Iṣẹ́ ni.
Kò ní sun yín, kò ní rẹ̀ yín.
Àmín, àmín.
Mo tún kí àwọn ọmọ bàbá wa Sẹ́yìfù Zakari kọ́ sí.
A tún kí wọn lẹ́ẹ̀kan.
Ó yẹ ká kí yín. Àmọ́ bì ní mọ́tì rọ̀bíkà fahadis ntọ́lọ́n bá ṣe ká sọ.
Fahadis. Ọmọ tí ó bẹ̀yìn òkú jẹ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bẹ̀yìn bàbá rẹ̀ jẹ́.
Bàbá mi ló ṣe.
Bàbá mi ló ṣe.
Lọ.
Ẹ̀rọ sáà kan pẹ̀lú yẹn. Bàbá ń kí bàbá wa Abdul Wahab yẹn dáfọ́lá wuyẹ́ lórí ẹ̀dẹ̀ Nàìjíríà, wọ́n lè mọ̀ pé àhá ooo bọ́ọ̀ bá gbọ́ wọn, wọ́n máa gbọ́ irun pípé.
Bẹ́ẹ̀ni.
Ọ sì máa gbọ́ tafsiri ṣe ya Ádámà lọ́dọ̀ àfáà mi Alimi.
Gbogbo alẹ́ Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó yóò ní òun jẹ́ alim, ṣe alim. Ó ní àfáà mi, ó sì ní Alimi ní tiwantiwa.
Bẹ́ẹ̀ni.
Láròndónù.
Masha Allah.
Ọmọ gbọ́ tafsiri lẹ́nu olóògbé, wọ́n tún sọ fún apó olóògbé ló tún sọ lúgbọ̀wọ́ ètò.
Àwọn méjì
Àwọn méjì ní bẹ́ẹ̀ wájú Ọlọ́run. A kí àwọn ọmọ tí ọbẹ̀ yìí jẹ́.
Allahu akbar, Allahu
Ẹlẹ́ni la tún fi kí àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkálẹ̀ kan sí pé yìí náà ẹ̀bẹ̀yìn jẹ́, ẹ̀ balẹ̀ jẹ́.
Illallah.
Àlọ́ ọ̀bọ̀n yìí ọmọ dáa.
Akbar, Allah.
Mo kí àwọn ẹnjìníà ń bí tí wọ́n ń gbé sókè gbé sílẹ̀, àtọkùnrin àtobìnrin, akú ọdún, akú yèdún, kò ní bàjẹ́ fẹ́yìn. Wàhálà iṣẹ́ làwọn náà ń ṣe lónìí ọdún, wọ́n tún wá jòkó, wọ́n tún tẹ̀ ẹ́. Àkíyín o, iṣẹ́ lẹ́sẹ̀ o, àásọ̀pọ̀ ọdún láyé àti sọdún ọdún yá ṣe tẹ̀mí. Mo tún kí ẹ̀yin tẹ̀kì sí ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣé o, nítorí bàbá débi àwọn arẹ́ nìkan àwọn ò ní lè dún, àwọn tí ń wo àwòrán ò sì ní lè wo àwòrán kẹta lé. Allahu akbar.
Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah Allahu akbar Allahu akbar.
Walillahil hamd. Báńkì Ìmáàmù Ibrahim lágbòkú abẹ́ẹ̀kọ́ Ẹ̀mí rẹ̀ ogun lájàsẹ́nu akíyín akọ ọdún akúyèdún.
ní síṣe bòkú lọ. Akíyín Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Maruf lọ́dọ̀ bàbá mi ẹ̀sán bẹ akíyín o akọ ọdún akúyèdún.
Ní ìdí Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn àwọn ọmọ bàbá wa ọba ní Ìṣọlá ńkọ́?
Abdul Mujib.
Ẹ̀hẹ́n, bá ń kí àwọn náà.
Imam Mu'tasim.
Allahu akbar.
Ní àgbòkú.
Akọ ọdún akúyèdún.
Akẹ́wọ̀n náà.
Ṣé Abdulaziz Bello, Allahu akbar.
Níbi àwọn gbọ́n bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ bá kí àwọn náà ìpè akọ ọdún akúyèdún.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Abdulkawi Lawani ńkọ́, ẹ bá kí àwọn náà.
Lọ́nà tẹ́jẹ̀.
Ẹ̀mí rẹ̀ ogun lọ́nà tẹ́lọ̀hún akọ ọdún akúyèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà ni Abdulwasan Àríkéwúyọ̀ ní Wùsùmẹ̀dẹ̀.
Ní Wùsùmẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ni.
Akin ẹ bá kí wọn, ẹ bá kí àwọn èèyàn wa ní amúlégbètẹ́ Àtàwọn tí jẹ gandáwó abẹ́ẹ̀kọ́ là ń kókó lọ.
Akí wọn. Akẹ́wọ̀n. Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí àwọn náà bẹ̀rù pé akú ọdún akú yèdún, mashallah, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé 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 rẹ̀.
Allahu akbar. La ilaha illallah Allahu akbar Allahu akbar.
Walillahil hamd. Ìmáàmù Ayuba Hamida Alalama, mo tún padà sọ́dọ̀ rẹ̀.
Akẹ́wọ̀n náà.
Àhà tún yín kí o.
Masha Allah.
Wallahi iṣẹ́ lẹ́sẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, ah.
Afọlọ́hun kí.
Tàbísírì àwọn kí náà sàn sọ̀kalẹ̀, wọ́n sàn jábọ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́.
Àmín.
Yóò tún bọ̀ ju tiwa lọ bẹ́ẹ̀ lójú ẹ̀mí.
Àmín. Àmín.
La ilaha illallah.
Àmín.
Imam Mujahid Harun, látún padà sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Báyìí náà la kí bàbá wa dàgbà lójú ọ̀tá Imam Taofik jẹun ṣe kí ni?
Jẹun fún kẹ́nẹ́.
Jẹun fún kaná lọ́dọ̀ bàbá Azima. Akin àkú ọdún àkú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Akẹ́wọ̀n náà. Masha Allah. Bẹ́ẹ̀ni. Àmín.
Allahu akbar. Ọlọ́run ọba o, Ọlọ́run járe yín pẹ́ lórí dáadáa o.
Àmín.
Akin yín púpọ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ lẹ́sẹ̀ o.
Masha Àmín.
Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Gbogbo ẹ̀yin ìmáàmù látòkè dókè, akin yín púpọ̀.
Akin Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin mufọ́sìrì, bàbá wa alákùkọ oníbàntún kí tí wọ́n kí.
Mufassir am.
Ṣé Abdulsamad.
La ilaha illallah.
À ń fẹ́ yí kí wa ní mọ́sálásí ńlá lájàṣẹ́.
La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah. Allah Allah. Muhammadu Rasulullah. Al-Qur'anu kalamun. Gbogbo alágbàríjọ ayé la kí wa ní gbogbo bí ẹ ti ń wo Sunna TV Yorùbá láyé, wàláyé ayọ̀ nìkan kan lẹ̀.
Akí ọkùnrin.
Mo kí wo àwọn ọmọ kíwú náà.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀, á ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Bẹ́ẹ̀ni. Masha Allah. Àmín. Àmín.
Oh, Allahu akbar.
Àmín.
Ìmáàmù Jamiu Abdulrafin Ọlọ́kọ́ Badru Zaman nílùú Ṣakí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Masha Allah. Bẹ́ẹ̀ni. Akẹ́wọ̀n
Àfáwàṣẹ́ Adam Imabamba nílùú Gbòho.
Bamba. Àjírí Bamba.
Bẹ́ẹ̀ ni, lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Masha Allah.
Ọ̀yọ́ State, akínyín. Bákan náà ni àfáwàṣẹ́ Òyìísà Abimọ̀jẹ̀gbẹ̀ ọ̀gbọ́ ìmọ̀pọ̀ Abimọ̀jẹ̀gbẹ̀ wàláyà akínyín.
Akẹ́wọ̀n náà. Allahu akbar. Akẹ́wọ̀n
Bákan náà ni l'Amẹ́ríkà, Shehu Abdul Fatahi.
Abdul Fattah. Ya Allah.
Ya Allah, ya Fatahu.
Bẹ́ẹ̀.
Ismail Adesina, akínyín, ẹkú sáà o.
Akẹ́wọ̀n Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìyá akẹ́yìn náà, yàrá mẹ́trọ̀ lórílẹ̀‐èdè Burkina Faso ní Wagadugu, akínyín.
Masha Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Hamdallah Àríkẹ́ ilẹ̀ àmàmìṣà, àwọn ìyá wa nínú ilé, akínyín.
Masha Akí wọn. Akẹ́wọ̀n náà.
Gbogbo ẹ̀yìn láà akẹ́yìn náà, ẹkú sẹ́ o.
Akí wọn. Masha
Akí wọn nínú ilé tiwa náà, ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín. Àmín.
Àti sọdún ọdún yìí á ṣe tẹ̀mí.
Àmín.
Ǹjẹ́ kíkí wa náà àní ń fà á lọ púpọ̀ mọ́. Ẹ dákun, ẹ bá wa gbà níwọ̀n bàbá ẹ̀.
Rabbul ibadi. Ilayka kullu muradi.
Àti tán ọsọdọ̀ rẹ Ọlọ́run, mọ́jà ká ló fìfò.
Ma fi fuadi fakidi hajati rabbi.
Ọlọ́run bí àbùkátà wọn.
Kafi.
Ìdùnnú wa kó máa kún.
Ya Shafi.
Orí wa kó máa pọ̀ sí. Wá ṣe wá lákìrùn kú, má ṣe wá lákìrùn fìrún lẹ̀. Má yà wá ń pò kí, má pa àlọ́ àti àbọ̀ wa mọ́ o.
Rabbu ganiyyu karimun.
Ọlọ́run ọmọ ṣeun.
La sharika lahu. Barru ra'ufu rahimun wasi'ul
Allahumma rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
Àmín. Àmín.
Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir.
Àmín.
Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
Àmín. Àmín.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọlọ́run má yẹ̀yẹ́ àfáà wa lọ́lá la ilaha illallah.
والسلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuh.
مع السلامة وإلى اللقاء.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.